Yeah, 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 yeah. Un mbei afspraak taa u libi toko gaandi. Te fa ku yu nöö mi hei yu ta santi. Mujëë, mi kë be yu piki mi andi fandi. Sö piki mi. A piki mi taa lobi mi. Ma na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. Yeah, yeah, yeah. A piki mi taa lobi mi. Na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. Te ati u mi boonu. Lafu a ta lafu, nöö ati u mi kotopi. Mi kë be piki mi. Bika ya pena tobi ku i fasi fa mi ta fii. Hii wan bunu mujëë ta suku wan bunu womi. Hii wan bunu womi ta suku wan bunu lobi. Disa hujëë longi. Töku seei ju ta du mi disi. Unfa kan taa i ta fan ku dee oto wan tei musu fan ku mi nöö mi ta santi. Mujëë, mi kë be ju piki mi andi fandi. Mi ku ju bi mbei afspraak taa u bo libi toko gaandi. Sö a piki mi, a piki mi taa lobi mi. Ma na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. A piki mi taa lobi mi. Na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. Mi sa waka ku ju a sitaati. I ta liki winsi mi fan ku ju sapi. I bi ka mi a di mi ku go de sapi ka. Mi sa piki de taa i da mujëë, i da mi sisa. Ma mi ta du wengi mi seei nöömö, nöömö. U sa dë ku ju nöömö. I ta da mi sori, ma i ta libi dee sei libi nango dou nöömö, nöömö. E disi a buta mi a lobi nöö helpu mi. Mi ku ju ta kandi mana mi ku ta du mi. De sonde i ta du ku mi. Ya mi hati a ta djuku mi. A piki mi taa lobi mi. Na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. A piki mi taa lobi mi. Na sabi mi á sabi taa i buka di ta taki tuu seei sa ganjan mi. Te a du mi boonu. Lafu a ta lafu, nöö ati u mi kotopi. Mi kë be piki mi. Bika ya pena tobi ku i fasi fa mi ta fii. Hii wan bunu mujëë ta suku wan bunu womi. Hii wan bunu womi ta suku wan bunu lobi. Disa hujëë longi. Töku seei ju ta du mi disi. Unfa kan taa i ta fan ku dee oto wan tei musu fan ku mi nöö mi ta santi. Mujëë, mi kë be ju piki mi andi fandi. Sö piki mi.
A piki mi taa lobi mi.